Àyìn ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. We thank you for your love. We thank you for your grace. A dúpẹ́ fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa sẹ́. Nítorí pé ó jẹ́ ibi ìsádi fún wa. Ẹni máa ń Ísírẹ́lì gbọpẹ́, ẹni máa ń Ísírẹ́lì gbà yín. Wọ́n á gbéga fún oore ọ̀fẹ́ yìí. Wọ́n á gbéga fún ìyanu rẹ̀. Ẹni máa ń Ísírẹ́lì gbọpẹ́, ẹni máa ń Ísírẹ́lì gbà yín. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Ọlọ́run á yìn ọ́ fún tó ń ṣe. Ọlọ́run á yìn ọ́ fún àrà tó fáyé wa dá. Ọlọ́run á yìn ọ́ fún ìsádi agbára. Ẹni máa ń Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbà yín. Bá a ṣe gbójú sókè sí ọjà rí ọ. Lọ́wọ́ agbára rẹ lónìí. Ṣẹ́gun fún wa. Ṣẹ́gun fún wa. A ṣe yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àwọn oníkà bá ṣe dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́. Let's begin to thank the Lord for grace of God's love, fún oore ọ̀fẹ́ Ọlọ́run, fún àánú Ọlọ́run, èyí tó mú wa dùn ní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Gbogbo wa tó pọ̀ nípa àti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú tó fún wa, fọwọ́ agbára rẹ̀, fọwọ́ ògo, fọwọ́ ẹwà rẹ̀, fọwọ́ ìyanu. Olúwa ṣeun. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's worship him. Let's exalt him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run lórí ọmọ. Thank him for the grace of God over your family. Oore Ọlọ́run lórí aya. Oore Ọlọ́run lórí ẹbí rẹ gbogbo. Lift your voice. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Gbogbo àlọ́ máa ṣe. A dúpẹ́ oore rẹ̀. A dúpẹ́ fún àánú rẹ̀. A dúpẹ́ fún agbára rẹ̀ sẹ́. We honor you. We exalt you. We thank you. A dúpẹ́ fún ohun tó ń ṣe, bàbá. A dúpẹ́ fún ìyanu ńlá àtàrà tó fáyé wa dá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù Ọlọ́run ìgbàlà ṣe. Ọlọ́run ìyanu mi ó máa ṣe. Jésù ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Jésù á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lift your voice and worship him. Lift your voice and exalt him. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Bẹ́ẹ̀ ni oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ nínú ìdílé rẹ gbogbo. Thank him. Exalt him. Worship him. Bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo fi ọpẹ́ fún ọ. Let's give that thanks to the one that is worthy to receive it. Ẹ ká fi ìyìn fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á, ẹni tó ní gbogbo ògo yìí lọ́wọ́. Lift your voice, bless him. Dúpẹ́ oore, oore gbogbo. Dúpẹ́ oore gbogbo lórí ayé wa. Dúpẹ́ fún àǹfààní ńlá. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún ọ. Lift your voice, bless him. Lift your voice, appreciate him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. We lift our voice in praise, in honor to your name, in honor to your name. Fún oore ọ̀fẹ́ ètò fún wa. Thank him for the journey of today. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ìní. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ìní. For the journey of today. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìrìn àjò ìní.
Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún. Jésù a yìn ọ́. We thank you. We honor you. We worship you. We exalt you. We honor your name for what you have done for us. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Ọlọ́run gbọ́dọ̀ máa ṣé o. Ọlọ́run òwòsàn ṣé. Wọ́n tó fi ayé wa dára rere. Wọ́n tó tún ṣe àánú ayé wa lónìí. Let's lift our voice and give that honor to Him. Let's worship Him. Let's give that thanks to Him. Let's honor Him. Jesus, our rock. Jesus, our place of refuge. Jesus, our place of strength. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jesus, ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun, ó máa ṣeun lórí ayé wa, ó máa ṣeun lórí ilé wa, ó máa ṣeun lórí iṣẹ́ wa, ó máa ṣeun. Olùgbàlà ó ṣe, Jésù ṣe, Jésù ṣe, Olùgbàlà ó ṣe. Thank you. We honor you. We exalt you. We magnify you. Ẹ ká dúpẹ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olúwa ló máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. Olùgbàlà fìyìn fún. Olùgbàlà fògo fún. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run ìwòsàn máa ṣe. Somebody exalt him. Ẹnìkan gbéga. Ẹnìkan yìn ín. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹnìkan fi ọpẹ́ fún. Thank him for what the Lord is doing. Thank him for what God is going to do. Thank him for grace that we have received. Thank him for love over our life. Thank him for everything. Thank him for the blessing of God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ìbùkún Ọlọ́run. Fún ìbùkún Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà yìn ọ́. Ọlọ́run tó pọ̀ nípa tágbára o. Ó tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà fi ọpẹ́ fún. We thank you, O God. A dúpẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká dúpẹ́ fún àǹfààní láti a ó rí gbà ní àṣálẹ́ yìí, for the grace that you will receive tonight. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá ìta rí gbà, ìta tó rí gbà láti wá tọ̀ ọ́ wá. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá yìí. Ọlọ́run ó ṣeun fún àǹfààní tó fún mi o láti tọ̀ ọ́ wá. Ọlọ́run ó ṣeun fún àǹfààní ńlá láti ké pè ọ́. Ọlọ́run ó ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun fún àǹfààní yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Thank you, my Father. You are ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, Ìwọ ni ó yẹ. Ìwọ ló yẹ, Olúwa. Ìwọ ló yẹ. Láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ìwọ ló yẹ, bàbá Olúwa. Ìwọ ni ó yẹ. Ẹ sọ bẹ́ẹ̀ fún. Láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó. Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Sọ bẹ́ẹ̀. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Óyá, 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 óyá. Ọlọ́run jọ Ọlọ́run lọ o. Óyá, kábíyèsí, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? A bá fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run. Kò sọ́lọ́run bí rẹ ní sá. Óyá, óyá. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Alágbára ní Síónì. Thank you, Lord Jesus. Jésù ṣé o. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run lọ. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Olùgbàlà ó mà ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olúwa ṣé o. Ẹdúgbà fún ohun tó ń ṣe. Thank him, exalt him, thank him, exalt him. That's what he wants from us. Ọpẹ́ iná lè fún o. Ohun tó bèèrè lọ́wọ́ wa nìyẹn. Òun náà fẹ́ ká fún Ọlọ́run yìí, fẹ́ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú dúró láéláé. Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbogbo ayé jẹ́ gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ọba ńlá, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlò rẹ̀ Jésù, ó yá dúpẹ́. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní èlò rẹ̀ Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ṣe ni máa dúpẹ́ o, ṣe ni máa yìn ọ́ o. Lórí Jésù, ṣe ni máa dúpẹ́. Ó yá dúpẹ́ o, ṣe ni Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí tó pọ̀ nígbà tá agbára ní bàbá. Ọba tó dúró tì ilé rẹ ni mò ń wí. Ọba tó ń ṣèyanu lọ nínú ayé rẹ ni. Kábíyèsí alágbára gíga, Olódùmarè bàbá mi. Óyá, óyá, óyá o, èmi máa dúpẹ́. Èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Èmi máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́ lórí ọmọ gbogbo. Èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù. Èmi máa dúpẹ́ o bàbá. Kábíyèsí o ṣé o. Óyá, óyá, óyá. Òyìgì yìgì o. Alára ọ̀run. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Oyigi, oyigi yìgì o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ o. Ọba tó pọ̀ nípa tágbára. Ìmọ́lẹ̀ ayé, Olódùmarè bàbá mi. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá, ó ṣòun ńlá. Mímímìgì tó sọ ayé lọ́wọ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Alágbára gíga o. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Jésù. Kábíyèsí rẹ̀ ò bàbá. Olódùmarè bàbá mi ó. Kábíyèsí rẹ̀ ò. Àkọ́kọ́ nínú àwọn òkú. Kábíyèsí rẹ̀ ò bàbá. Àjíǹde àti kábíyèsí. Kábíyèsí rẹ̀. Óyá, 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 óyá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Olódùmarè bàbá mi. Kábíyèsí. Àìlànà àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé, Olódùmarè. Kábíyèsí rẹ̀. Arúgbó ọjọ́ ni Olódùmarè. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Oníkábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí. Oníkábíyèsí rẹ̀ òṣẹ́. Óyá yá yá yá, kábíyèsí rẹ̀. Kábíyèsí. Olódùmarè ń kábíyèsí rẹ̀. Kábíyèsí. Óyá nànànà. Kábíyèsí rẹ̀. Kábíyèsí. Olódùmarè ńlá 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 ńlá. Kábíyèsí. Abániṣe òde ọ̀run bàbá mi. Kábíyèsí. Asọ̀rọ̀mọyẹ̀ Olódùmarè. Kábíyèsí olùpèsè ńlá, olùjí òru pamọ́. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ bàbá rẹ̀ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. That's the only thing you can give to him. Ohun tó lè fún nìyẹn. Ohun tó lè fún Ọlọ́run yẹn pé kí wọ́n mọ rírì oore rẹ̀ kan tó ń ṣe. Ohun tó sì ń fẹ́ nìyẹn tí ènìyàn lásán, Hẹ́rọ́dù, tọmọ bá ń ta, tó ń jó, tó ń tàka, tó ń ṣe gbogbo iwájú rẹ̀, torí rẹ̀ wú pé hákà, ọmọ yòókù ń jó báyìí báyìí. Pé ohun tó fẹ́, ohun tó bá fẹ́ dé ẹ ní kingdom, kò bá jẹ́ kingdom ló béèrè fún, òun á gbélé ẹ lọ́wọ́. Tí èèyàn lásán bá wò ó, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀jẹ̀ tí ò lè san. Ṣùgbọ́n mélòó mélòó, kò sí nǹkan tọ́lọ́run bá ní bèrè tó ta ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rù lè bá Ọlọ́run yìí. There is no fear pé káwọn ọmọ máa lọ bèrè nǹkan tí mi lè ṣe o. Ah, torí kò sí ohun tí ẹ fẹ́ sọ tí agbára rẹ̀ ò ká.
Àti ọmọ yẹn béèrè, ó béèrè orí Jòhánù. Ah! Ẹ̀rù bà arákùnrin yẹn pé, ah, kí ni mo wá lọ sọ báyìí o? Ó fi tìjú kárùn, ó fi tìjú kó àrùn, kò lè yí òun padà mọ́ pé, ah, ohun tó béèrè ọmọ yìí mẹ́jẹ ṣe o. Ẹ̀ ó fakọ́ sí ó ní kan lọ gé orí ẹ̀ wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n èèyàn lásán, mélòó mélòó Ọlọ́run gbà tó bá yìn ín, á sọ fún wa pé ask, ẹ bèrè ohun tẹ́ fẹ́. Bẹ́ẹ̀ ni, nínú Ọlọ́run, nínú ìyìn ní Ọlọ́run ń gbé. He lift up, he surrounded himself with praise and he surrounded himself with honor and glory. He reigned in majesty and power. And lift up voice and give that praise and honor to the Lord. Ní Ọlọ́run yìí fún ohun tó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ̀ka sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo tọ̀ wá, ṣàánú fún mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí ó, ṣàánú fún ayé mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá, jẹ́ n rí ọ lónìí. Ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà mi. Ẹ bá mi pa olùfisùn mọ́, the accuser, olùfisùn yẹn èyí tó wà lórí ọ̀rọ̀ ayé wa, olùfisùn tó wà lórí ọ̀rọ̀ ayé wa yẹn tí ò fẹ́ kí ìyanu Ọlọ́run ṣẹlẹ̀. Olùfisùn pé a má ṣe fún, o lè ṣe fún, o lè dá lóhùn o. Olùfisùn adínilọ́wọ́ àdínẹ́ni. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, mo ti mọ̀ ẹ̀ṣẹ̀ ní o, ìṣìṣìn ìbínú yẹn ẹ̀ṣẹ̀ ní o. Èrò ọkàn yẹn tí mò ń rò yẹn ẹ̀ṣẹ̀ ní o. Ìṣe mi àdájọ́ ẹ̀ṣẹ̀ ní, bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ní, mo gbà bẹ́ẹ̀. Ọlọ́run, mo ti ṣẹ̀ sí ọ. Begin to acknowledge him, acknowledge yourself before him. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run, dáríjì mi, mo ti ṣẹ̀ sí ọ. I know that mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mi ṣe nǹkan tó ní kí n ṣe tó bó ẹ bẹ́ẹ̀ ni mo ṣẹ̀, mo ṣẹ̀ ọ́. Ọlọ́run, mo ṣẹ̀. Acknowledge your sin before the Lord so he can forgive you, so he can cleanse you from those sins. Ẹ ká mọ ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run so he can forgive us of those sins. Kó lè dárí gbogbo àṣírí náà jì wá. He is able to forgive. Olódodo ni Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, èmi ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mi gbọ́ràn. Ọlọ́run, mi ṣèfẹ́, mi ṣe tó ní kí n ṣe o. Jésù, dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run, acknowledge those sin níwájú Ọlọ́run. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Ọlọ́run, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Mayakata kalabakata lózokoto lémeketelewọ male prondo soko payada. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Ṣàánú fún mi. Ẹ ó yá, wá ṣàánú fún mi. Olúwa wá ṣàánú fún mi. Olúwa wá ṣàánú fún mi. Ask the Lord, ẹ ká béèrè fún àánú yẹn. Olúwa wá ṣàánú, wá ṣe àánú fún mi. Ẹ pé Olúwa, ṣàánú fún mi. Mo ní Ọlọ́run ò ṣe é bájà, kò ṣe ẹ, kò ṣe fún mi, kò dá mi lóhùn. Kéde ẹ, mo ní Ọlọ́run ò ṣe é bájà, èèyàn á bẹ ní o. Mo ní Ọlọ́run, God is bigger than us, ó jù wá lọ. Àmọ́ kòkó àmọ́ níwájú ẹ, àmọ́ lajẹ́ níwájú ẹ. Ohun tó bá sì fẹ́, tó bá wu amọ̀ yóò fi, ohun tó bá wu amọ̀ kòkò yóò fi amọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni arákùnrin kan mo wò títí, mo ní, ah, mo ní kí ló fẹ́ bọ́ Ọlọ́run fà báyìí nínú kò tó wà yìí? Kí ni ẹ fẹ́ bọ́ Ọlọ́run ṣe? Kí ni ẹ fẹ́, kí ló bẹ́ẹ̀ ni bí kí ni ẹ fẹ́ bá Ọlọ́run fà? Bíbélì sọ nípa afọ́jú yẹn tó ń bí láfọ́jú. Kí ni ẹ fẹ́ bá Ọlọ́run fà? Tó bá lóun á ṣe àṣe tí òun ò sì ṣe. Àmọ́ bàbá mi á máa lagídí pẹ̀lú Ọlọ́run. Á máa ẹ ẹ àbí ká bẹ̀ bá kí la fẹ́ ṣe? Èèyàn gán lè rí Ọlọ́run kó dúró. Tó wàá lè rí Ọlọ́run, èèyàn rí Ọlọ́run yẹn. Torí pé àkírí náà la fi ń sọ̀rọ̀, á sọ̀rọ̀ ṣá o. A kò sọ̀rọ̀ kan sí Ọlọ́run bẹ́ẹ̀, á lè máa wò ẹ́. Ṣé ìwọ lè rí Ọlọ́run tó rán iná ṣáájú ara rẹ̀? Kí ni ẹ fẹ́ sọ? Tí bá máa sọ̀rọ̀, o ò lè rí ẹ̀, o ò lè gbóhùn ẹ̀ kó wá. Ó mọ ó yọjú sáwọn ọmọ Ísírẹ́lì, gbogbo wọn ń gbọ̀n ní pé, ah, Mósè, pẹ́pẹ́ Ọlọ́run tó kù lọ́lọ́run wáyé o. Ìwọ máa bá sọ̀rọ̀, ohun tó bá sọ fún ẹ ni kó wá sọ fún wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ kí ẹ fẹ́ fẹ́ Ọlọ́run pé ó bá jẹ́ pòfẹ́sọ̀, gbogbo nǹkan tó kà lọ níwájú ẹ̀. Ẹbí tí kò bá gba tọwọ́ olú ẹ̀, ó lọ náà nìyẹn. Ẹ pé orúkọ Jésù, àánú ni mò ń fẹ́, ṣàánú fún mi. Kò ṣeé bájà, kò ṣeé bá bínú. Ó bá pè fún àánú ni èmi ó ṣàánú fún ẹni tí mo ṣàánú fún. Ẹ pè é, aláàánú sì ni.
Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Mo mọ̀ bẹ́ẹ̀. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Lórí ọmọ mi ṣá, lórí ìbéèrè mi, ṣàánú ni mo béèrè. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún mi. Ọlọ́run, aláàánú ni ọ́. Aláàánú ni ọ́. Aláàánú ni Ọlọ́run. Aláàánú ni ọ́. Aláàánú ni ọ́. You are a merciful God. Aláàánú ni ọ́. Ìkàbàdótakútakàtà. Aláàánú ni ọ́. Ìwórí àdìsàdáyà. Aláàánú ni ọ́. Ọlọ́run, aláàánú ni ọ́. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Aláàánú ni ẹ sọ kó ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú ayé àwọn èèyàn yìí o. Olúwa, ṣàánú ayé àwọn èèyàn yìí nítorí orúkọ rẹ àti ọ̀rọ̀ rẹ, nítorí ìṣeunfẹ́ rẹ, bàbá, because of your mercy. Ọlọ́run, ṣàánú fún ayé àwọn èèyàn yìí, ṣàánú lórí ẹ̀bẹ̀ yẹn ni. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà láti gbé wọn dìde, láti ṣìyanu ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ṣàánú fún mi. Àánú rẹ ni mo wojú lónìí o, ní orúkọ Jésù. Àánú rẹ ni mo wojú lónìí o, ní orúkọ Jésù. Àánú rẹ mo wojú lónìí o. Àánú rẹ mo béèrè fún o, ní orúkọ Jésù, fún ayé àwọn ẹnìkankan lónìí, lórí ilé wọn, lórí ayé ọmọ gbogbo. Àmọ́ lánàá gbàdúrà orúkọ Jésù. Àánú ni kò ṣe fún mi. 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 Àánú ni kò ṣe fún ayé àwọn èèyàn yìí. Àánú kò ṣe lórí iṣẹ́ mi yìí. Ẹ máa Ọlọ́run, ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi ń pè ọ́ ni. Ayé mi ń béèrè fún ọ ni. Ayé mi ń ké pè ọ́ ni. Ayé ọmọ mi ń béèrè fún ọ ni. Ẹ gbà ládùúà pé kó ṣàánú yín. Ẹ gbà ládùúà pé kó ṣàánú yín ni. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ẹ gbà ládùúà, ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú mi ni. Olúwa, ṣàánú mi ni. Olúwa, ṣàánú mi ni. Ṣàánú ìrìn àjò mi ni. Somebody pray that prayer. The Lord God of heaven to have mercy upon your life. Pé kó ṣàánú ayé rẹ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù, pé kó ṣàánú fún ọ. Pé kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, fọwọ́ àánú rẹ gbà mí. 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 Somebody pray that prayer. Sọ fún Jésù pé kó fọwọ́ àánú rẹ̀ kó fi gbà wá. Pé kó fọwọ́ àánú rẹ̀ ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ àánú rẹ̀ gbà mí. Olúwa, fọwọ́ àánú rẹ̀ gba ayé mi. Olúwa, fọwọ́ àánú rẹ̀ gba ilé mi. Olúwa, fọwọ́ àánú rẹ̀ gba ayé ọmọ mi. In Jesus' name we pray. Àánú rẹ̀ má jẹ́ ó fò mí ru. I want you to lift your voice and talk to God. Don't let your mercy pass me by. Àánú ìwọ Ọlọ́run má jẹ́ ó fò mí ru. Àánú ìwọ Ọlọ́run má jẹ́ ó fi ayé mi rú. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sí. Àánú ìwọ Ọlọ́run má jẹ́ ó fò mí ru. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run má jẹ́ ó fò mí rú. Olúwa, ṣàánú fáyé mi. Tó bá ṣàánú fún ọ, ayé ẹni ó dára o. Tó bá ṣàánú fún ọ, òun náà ló láti ṣàánú. Tí ò ṣàánú, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ọwọ́ rẹ̀ náà ló ti béèrè. Ọwọ́ rẹ̀ ní òun náà lè yóò gbẹ́kẹ̀lé. Ẹ pe orúkọ Jésù. Òun ló lè ṣàánú fún ayé ẹni. Ẹ sọ fún Jésù, ṣàánú fún mi nínú àdúrà yìí. Ní èní, ṣàánú fún ayé mi. Lórí ìrìn àjò mi, ṣàánú fún mi. Lórí ìdáwọ́lé mi gbogbo, ẹ já béèrè fún àánú yẹn. Olúwa, ṣe àánú fún mi. Àánú ni mo ní kò ṣe, Ọlọ́run ò ṣe é mú o. Ó ju èèyàn lọ. Ọlọ́run ó ju èèyàn lọ. Ọlọ́run, ẹni tó sọ pé kò tiẹ̀ sí, ó ti pẹ́ ẹni aláṣìwèrè ẹ̀ náà. Ẹni tó sọ pé Ọlọ́run ò sí kankan jẹ, Ọlọ́run ká ti dá ẹni yẹn lóhùn fúnra rẹ̀ kó tó mọ̀ pé ẹni tó ń sọ ọdún bàbá yẹn, àṣìwèrè lẹ́ni yẹn. Ẹ bá sọ nípa nǹkan kan, ó dá nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn tàbí any act, anything, Ọlọ́run ò sí. Ọlọ́run sọ pé àṣìwèrè lẹ́ni yẹn. That person is a foolish person. Ọlọ́run kan sọ bẹ́ẹ̀. No matter that anything that happen to us, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa láyé. Tá a bá sọ pé Ọlọ́run ò sí o, àpé asọ̀rọ̀ àṣírí ni ẹ. That's the word of a foolish person. Ẹni tó bá sọ bẹ́ẹ̀ lẹ́nu, Ọlọ́run wà. So ẹni tó bá gbà kò sí Ọlọ́run, bí pé àṣírí nínú ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. So níbo ni Olúwa fojú sí? Òun náà níbi kó wá ṣàánú ayé rẹ̀. Ó ní kò ṣeé bájà, kò ṣeé bá bínú. Ọlọ́run yìí kò ṣeé bájà. Neither he want to force himself on you. Ẹ mọ̀ pé Ọlọ́run ò fẹ́ force himself on you. Pé o dandan láti love me, o dandan láti tẹríba fún mi dandan ni. It's a willing heart.
Láti tẹ̀lé Ọlọ́run is not a force. Láti sin Ọlọ́run kò force anybody. That's why he gave us a choice. That's why he is always set before us. I set before you life and death. That's why he gave us a heart to choose, to think, to say yes, and to say no. Likewise, I believe, likewise, like the angels too. The angels also have a will. So there's a will for angels. Except now God has frozen or freezing them to holiness. I mean, I don't know yet, but the word now, the one that follows Satan departed. Ọlọ́run kò wọ́n lè yí padà nínú ọkàn wọn. Ọlọ́run hold wọn down sínú nǹkan ibi wọn. But the one that is for with Christ, Ọlọ́run hold wọn to that place, that position. So Ọlọ́run fún wọn sí ipò tó tí wọ́n yàn títí ayérayé. So there's no changing. Any demonic power will change now sí ìmọ́lẹ̀. Ó ti tán, bó ṣe máa gbé òkùnkùn yẹn ló máa bá lọ. Ilé tó sì wà ní ìmọ́lẹ̀, and that's how it's gonna be. Ọlọ́run fún wọn sí. They have a willing heart before. So once they choose, Ọlọ́run kò ibi tó wọ́n náà máa dó sí nìyẹn. Sátánì kò lè ronú pìwàdà. Àwọn tó jẹ́ tiẹ̀ náà, wọ́n dó sínú ọ̀pọ̀ wọn. So kò ṣeé bájà, kò ṣeé bá bínú. Ọlọ́run ju èèyàn lọ. Òun náà ó wá pè fún àánú lórí ayé mi yìí, lórí ìrìn àjò mi yìí, lórí ayé ọmọ, lórí àdúrà mi, lórí ẹ̀bẹ̀ mi pé kémi náà ní ọmọ láyé. Àìmọye tó kú tí ò lọ́mọ, àìmọye tó rí tiẹ̀ mú, àìmọye tó jáyà, bẹ́ẹ̀ ni, àìmọye tó jìyà kú. Bẹ́ẹ̀ ni, pé kó o bẹ̀bẹ̀ pé Ọlọ́run má jẹ́ tèmi rí bẹ́ẹ̀, ẹ ṣàánú fún mi. Wàá mi àgbọ̀ kan mi, bàbá Ọlọ́run, báwo ló ṣe wá ṣe kíni? Báwo ló ṣe wá rí báyìí? Ta ló wá fẹ́ question yẹn? Kóòtù èèyàn fẹ́ gbé lọ? Bó ṣe bí mo ṣe yẹn, kí ló wá fẹ́ ṣe sí? Ó lọ bè lọ́wọ́ Jóòbù. Ó sọ fún Jóòbù nígbà tí òun dá ọ̀run ayé, níbo ló wà? Pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí pé tó bá yẹ pé ọ̀rọ̀ tó bá fẹ́ sọ nìyẹn, nígbà tó òun dá gbogbo rẹ̀, níbo ni wọ́n Jóòbù yìí wà? Níbo ló wà pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ sí Jóòbù ìgbà tó fẹ́ ẹ wáyé pé bẹ́ẹ̀ ni, níbo ló wá wà nígbà tó ń dá ohun gbogbo? Ìyẹn ó yà surrender. Ẹ pé orúkọ Jésù. Àánú ni kò ṣe fún mi, àánú ni kò ṣe lórí ayé mi, àánú ni kò ṣe lórí ayé ọmọ mi, àánú ni kò ṣe fún mi ní àdúrà yìí, àánú ni kò fi gbẹ̀tọ́ mi jáde o. I want to cry for that mercy. Àánú, Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi kó wò mí sàn. Ọlọ́run ṣàánú fún mi kó gbà mí là. Ọlọ́run ṣàánú fún mi kó gbórí mi òkè. Can you pray that prayer? Àánú rẹ ni mò ń fẹ́. Tó bá ṣàánú fún ọ ní làkàtórí àdàkàbàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gẹ́gẹ́ bí aláàánú ni ọ́, aláàánú ni ọ́, aláàánú ni ọ́, aláàánú ni ọ́, aláàánú, aláàánú ni ọ́, aláàánú ni ọ́, ṣàánú fún mi. Aláàánú ni o. Ọlọ́run aláàánú ni ó máa ń ṣàánú fáwọn tiẹ̀ o. Kò yẹ pé kò ní ṣàánú wọn ni kò pè aláàánú ni. Aláàánú, aláàánú mi, aláàánú mi ni kó ṣàánú fún ọ. Ṣàánú fún mi. Olúwa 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 ṣàánú fún mi. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Óyá, óyá ò, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, kábíyèsí. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, ká jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ilé mi ò bàbá. Àánú la bèrè fún Olódùmarè. Ìpìlẹ̀ ohun gbogbo, ìparí rẹ̀. Óyá, óyá o, gbogbo ènìyàn sọ pé lórí ọmọ ọlọ́lá ni ọ́, tó lè ṣe. Gbogbo ènìyàn sọ pé aláàánú mi, ọlọ́lá ni ọ́.
Ó yá, ó yá, ó yá, lórí ilé ọ̀nà, lórí ilé láì náwó sọ̀tẹ́ ìmọ̀ta. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Àkókò ti tó, ṣèyanu káyé ríṣẹ́ Olódùmarè bàbá mi. Ọlọ́run mi wá ràn wá lọ́wọ́. Káyé lè mọ̀ pé wọ́n ní Ọlọ́run wa. Ó yá, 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 ó yá. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kí gbogbo ojú rí ìyanu rẹ nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà, wá gbè mí níjà. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ẹ gbọ́ orúkọ Jésù. Ó ṣàánú fún mi, ó dìde fún ìrànlọ́wọ́ mi ni o. Oṣù tuntun lọ́nu. Tó bá ti di ọ̀la báyìí, àárọ̀ ọ̀la báyìí, oṣù mi ló sọ. Tó téèyàn bá pè ní oṣù ìní, wọ́n á correct olú ẹ̀ lójú ẹsẹ̀. Ah, no, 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 mistake ni. Àbí ọjọ́ òdò déèyàn, àkókò ń lọ, àkókò ń lọ Olódùmarè. Bẹ́ẹ̀ ni ọjọ́ ò ṣe mú lókun fún ẹnikẹ́ni. Ọjọ́ ń lọ, àkókò kan sì wà, orí kan wà pé àkókò kan báyìí ló yẹ ọ́. Àwọn orí kan wà tó ó na fún àkókò ṣẹlẹ̀ ní àkókò tó yẹ Olúwa ẹni. Ìgbẹ̀gbà mí àwọn orí kan lóòótọ́ ó dá o, ìyẹn á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ìyẹn á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ṣùgbọ́n ṣe tó ń bímọ ní 70 tàbí kíní, àfi tọ́lọ́run bá tún wá dì mọ́ tó pọ̀ lọ ni o. 120 gangan ara ò ní gbé mọ́. 120 gangan kò ní lè rìn kápọ́ náà tiẹ̀ tẹ̀síwájú òkè wọn kò ṣe kíní, kò tiẹ̀ nílé ìgbà kan lára ó máa bẹ̀rẹ̀ sí tẹ́lẹ̀ ẹ sábà ń gbé. Àkókò kan wà tó máa yẹ olúwẹ̀ ìyẹn. Bẹ́ẹ̀ ni ìṣe máa lọ ṣiṣẹ́ ní àtiwọ́ tí èjì méjì mẹ́ta pé kí ẹ máa fẹ̀yìntì kó máa jẹ́ wọ́n mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo bóòlù, bẹ́ẹ̀ ni àkókò kan eré kan wà tó yẹ lákòókò gbogbo kó wá ràn lọ́wọ́ kíákíá. Àwọn orin kan wà, àkókò tó yẹ ọ́ rèé. Gbogbo àkótá sì mọ̀ ló fi ń dáwọ́ orin yẹn dúró. Ọ̀tá mọ̀ pé tí bá lè gbẹ́ni láyè, àkókò tó yẹ rèé o, làwa dáwọ́ orin yẹn dúró. Kò lè dọ́lọ́ dúró. Mo ní pé nothing can stop the heaven's will. Ọ̀run sọ pé òun ràn wọ́n lọ́wọ́, but on this earth, because of the battle, you have to fight, but the will is there. Kò sí nǹkan tó yí ìfẹ́ Ọlọ́run padà tó wà ṣàṣeyọrí. Nothing change it. Èṣù ní bá on heavenly plans of God for your life, but for the manifestation of it, ah, òun sọ pé ẹgbẹ́ gbogbo àmọ́ra Ọlọ́run wọ̀. You have to fight to manifest it, but the will is God. God is there. Pé wàá ṣe rí. The thought of God is there. Ọlọ́run ti wà bẹ́ẹ̀. Nothing change it. Nothing can abort it. It's there. But for it to manifest to you, láti wá sí ìmúṣẹ, every power that want to alter it, gbogbo agbára ètò ẹ̀ fà sẹ́yìn, ìwọ ogun ìfàsẹ́yìn nínú ayé mi, every spirit of delay of glory, gbogbo ìdádúró ògo lórí ayé mi, gbogbo ogun àfàkókò ẹni ṣòfò. Ó mọ̀ pé àkókò ni. Man lives in time. Ó mọ̀ pé ènìyàn inú àkókò ló ń gbé. Ó mọ̀ pé ọjọ́ orí ọmọ tí ẹmọ tí birthday yẹn yóò jẹ́ nu ọdún yìí o. Ó mọ tí ó jẹ́ nu birthday yẹn ní tí kíni ó tútù lọ, ọjọ́ orí kan ti sọ sókè yẹn. And as bí birthday yẹn ṣe increase, tá à ń dúpẹ́ Olúwa ṣe, now you are moving closer. Bẹ́ẹ̀ ni, as the birthday increase, also you are moving closer. Ẹ̀yin ò ṣe lọ, Ọlọ́run change number mi sí last year. Ẹ̀ fẹ́ràn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ sì ń lọ. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ó yá, lórúkọ jẹ́ mú ìlérí rẹ ṣẹ mọ́ mi. Gbogbo ogun àfàkókò ẹni ṣòfò, ó yẹ, ó yẹ, sọ fún Ọlọ́run. Every power, gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò, ẹ sọ, ẹ bá Olúwa bá owó náà ayé mi. Ìwọ ogun ìdádúró, ìwọ ogun ìdènà, wọ́n ní orúkọ Jésù, ìwọ ogun ìdádúró, ìwọ àti ogun ìdènà ní ìrìn àjò mi, ọmọ náà lanu gbàdúrà. Ìwọ ogun ìdádúró àti ìwọ ogun ìdènà, ìwọ ogun tí ń dá ayé mi dúró, ìwọ ogun tí ń dènà ògo mọ́ mi lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Somebody pray that prayer. Olúwa bá ìwọ ogun ìdíwọ́, Olúwa bá ìwọ ogun ìdènà wí. Somebody pray that prayer. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bá ìwọ ogun ìdíwọ́, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bá ìwọ ogun ìdènà wí ní orúkọ Jésù. Ìwọ ogun adé ayé ẹni lọ́wọ́, ìwọ ogun adènà ayé ẹni, Olúwa bá ìwọ ogun ìdíwọ́, ìwọ ogun ìdènà wí ní orúkọ Jésù. Ìwọ ogun ìdíwọ́ àti ìwọ ogun ìdènà nínú ayé àwọn èèyàn yìí, Olúwa bá ọ wí, palẹ̀ mọ́. Fi ọ̀nà ayé mi sílẹ̀, fi ọ̀nà ayé ọmọ mi lẹ̀, fi ọ̀nà ilé mi lẹ̀. Can you pray that prayer to leave you alone? Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mú nǹkan kan lèèyàn lè hide. Ẹni tí nǹkan ṣe mọ̀ pé nǹkan ṣe o. Tí pásítọ̀ wa gan ò mọ̀, gbẹ̀yìn tó mọ̀ pé nǹkan ṣe ń ṣe òun o. There is certain thing that is undeniable that you have acknowledged, you know for yourself. Ẹ mọ̀, ẹlòmíì ó ti di monthly monthly, nǹkan mi ti di yearly yearly. Things, some certain things are starting to be pattern. Mo mọ̀ nǹkan tó ń bọ̀ ẹ̀, mo ti mọ̀ kí ló bá lè ṣe ẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń wá nù. Kò sí nǹkan, kò sí tẹ́ lọ́rùn, kò sí tẹ́ Ọlọ́run, but you have known it, you have seen it as a pattern in the life of your husband, whether in the life of your children. Ẹlòmíì ti mọ̀ pé ó ti mọ̀ ogun rẹ̀ ti di, ó ti mọ̀ pattern bó ṣe máa ń jáde. Nígbà tó wáyé pé irú yẹ kéré kan ni àwọn story kan máa wá from nowhere, nǹkan á jáde tẹ́ kàn fi lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù lónìí, Olúwa ṣẹ́gun ẹ̀. Ẹ sọ fún Ọlọ́run lónìí, Olúwa ṣẹ́gun ẹ̀. Ẹ sọ fún Jésù lónìí, Olúwa ṣẹ́gun ẹ̀. Ẹ sọ fún ẹ gbogbo ogun tó ti di mọ́líkì, gbogbo ogun tó ti di pátá mọ́ mi lára, gbogbo ìṣe òkùnkùn ètí ń bẹ nínú ìdílé mi, tí ń bẹ nínú ìran mi. Àwọn kan ìgbà mi tó bá gbọ́rọ̀ mi bẹ́ẹ̀, àwọn ogun kan àti pé ẹlòmíì ò ṣe, kò sí bó ṣe lè àbí èmi àfi nǹkan mọ ẹ lọ ṣe nǹkan báyìí nínú ìdílé o, lọ ṣe nǹkan báyìí tí ò ṣe, tí ò sì gbàdúrà dáadáa, kíní ẹ̀ ní ó mu o, kíní ẹ̀ ní ó gbé sẹ́lẹ̀ o. Báwo ni wàá sọ̀rọ̀ ṣó kíní ìṣe wa lágbàá? Torí májẹ̀mú òkùnkùn nìyẹn pé àwọn tó wà ní ìdílé báyìí, nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí wọn, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí wọn. Tẹ́lẹ̀mí bá dẹ́jà kíní yẹn, yóò lọ sí. Ẹni tí ò bá múra dáadáa yóò lọ. Ẹ pé orúkọ Jésù. Ó yá, Ọlọ́run ṣẹ lónìí. Wọ́n tó lágbára jù ìyá mùsàkáyàbá, wọ́n tó lágbára ni mo tọ̀ wá, ìwọ́n ni mo gbẹ́kẹ̀lé lórí ọ̀rọ̀ yìí. Bá mi ṣẹ, mú kúrò, mú ìyà ìkó lọ ayé mi. Ó yá, mú ìyà, mú ìdààmú ìkó lọ ayé ọmọ mi. Take it away. Gbogbo tó wà ní ayé mi tí mo gbogbo tó ti fara, gbogbo tó ti fara that have revealed itself, ogun tó ti fara lórí ilé mi, ogun tó ti fara nínú ayé àwọn ọmọ mi àti ilé tó fara sìn, ìwọ ogun tó ti fara hàn pé ẹ̀mí rè mo wà ń bí àìní màsáìdá, ogun tó sọ pé òun wà ń bí báyìí o, ní orúkọ Jésù, Olúwa palẹ̀ mọ́ ogun tí ń já ọ láyà ní orúkọ Jésù, tí ń ṣẹ̀rù bọ̀ ọ́. Ìkàbàtẹ́lì àdàyà, mo gbé tọ̀ wá ní poroso tó ní mẹ́kẹ́tẹ́ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray that prayer. Olúwa ṣẹ́ gbogbo tó dààmú mi. Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Túṣe o, túṣe, túṣe o, túṣe. Adéyanjú ọwá o, túṣe. Ó yàtọ̀ fún Jésù. Túṣe o, túṣe. Ó yà sọ fún Ọlọ́run. Túṣe o, túṣe. Ògbórí mi tọ̀ ọwá o, túṣe. Gbogbo ayé mi tọ̀ ọwá o, túṣe.
Ó yá, sọ fún Ọlọ́run. Ilé mi. Ṣe, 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 ṣe. Lórúkọ Jésù. Gbogbo ń tẹ́ ẹgbẹ́ wá tó Olódùmarè lọ́wọ́lọ́wọ́ kó bẹ̀ ṣiṣẹ́. Lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni, lórí iṣẹ́. Óyá, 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 yíyá dá bá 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 kàdáyà. Rọ́bà kúté kéré lóko kéré rọ́bà síkéré bá kúté kárabàkà lẹ́mẹ̀rẹ́bà kékeré kékeré yàrá lànà lóbìrò olùkó soto yàrá. Óyá, óyá, Olódùmarè bàbá mi. Ooo Jésù, óyá, túnṣe nínú ilé mi o, túnṣe. Ah, yé na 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 ta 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 ta. Gbogbo ṣùgbọ́n ìkàtáyà, ó yá yá, Ọlọ́run kó mú kúrò. Ṣe lórí ọmọ, ṣe lórí aya, ṣe, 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 túnṣe. Ẹ pọ̀ orúkọ Ọlọ́run, tó ayé mi ṣe lọ́wọ́lọ́wọ́. Begin to renew it. Mo ní ẹni tí nǹkan ṣe máa ń fi nǹkan ṣe o. Kò sọ, mo ní ọ̀rọ̀ mi kò ní ìdí wòlíì mọ́. Pásítọ̀, ẹ bá mi wò nǹkan tó ń ṣe mí. Pásítọ̀, ẹni tí pásítọ̀ gan ò sọ dáadáa, ẹ ṣàlàyé fún bó ṣe máa ń ṣẹlẹ̀ rèé. Pásítọ̀ ẹ̀dá náà, bó ṣe máa ń ṣẹlẹ̀ rèé, ogun tí èèyàn ti identify. N tó kù ní ìṣẹ́gun ẹ̀lẹ́ ń wá. Ẹ ti mọ̀ ọ́n, ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀ tó ń ṣẹlẹ̀ sí. Nǹkan mi ti di monthly monthly, ìmí ti di yearly yearly. Wọ́n ti ẹlòmíì, wọ́n ti sọ fún, kò sọ̀rọ̀ pé kíní. Ṣùgbọ́n kọ́lọ́run wá ṣe, Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Owó ẹ̀ bá mi ṣe wọ́n bá mú kúrò. Gbogbo adínilọ́wọ́ tí ò jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀, Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. I want you to begin to lift your voice. Àkókò ti tó. Olúwa tẹrí ogun náà bá. Ẹni máa Ísírẹ́lì gbé ogun náà mì. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa tún ṣe. Olúwa tẹrí ogun náà bá. Olúwa gbé ogun náà mì. Olúwa tẹrí ogun náà bá. Can you lift your voice to the Lord? Ẹ pe orúkọ Jésù. Olúwa tẹrí ogun náà bá. Olúwa tẹrí ogun náà bá, bá mi ṣẹ́gun ẹ̀. Ìwọ ń bẹ̀ sísọ ohun tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ ni kó sọ fún Ọlọ́run o. Ohun tó ń ṣẹlẹ̀ ní ilé rẹ ni kó sọ fún that very thing that is happening in your life. Ohun tó ń ṣẹlẹ̀ ní ayé ọmọ ẹni kó sọ fún Ọlọ́run. Ohun tó fẹ́ ní àgọ́ ara ẹni kó sọ. Ẹni máa Ísírẹ́lì bẹ̀ sí ṣàtúnṣe lọ́wọ́. Ọlọ́run, mi ìfẹ́ ìtìjú yìí mọ́. Ọlọ́run, mi ìfẹ́ kí ayé mi wà ní ìgbèkùn mọ́. Somebody pray and talk to God. Tell him about that very thing in your life. Ẹ sọ fún Ọlọ́run, ogun tó ń di iṣẹ́ yẹn lọ́wọ́ ni o. Gbogbo agbára tí ò jẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀. Ogun adójútì ẹni. Somebody pray. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Olúwa ṣe fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ọ̀nà àbáyọ mi nínú òkú tí mo wà, Olúwa là á. My way out of this situation in my life. My way out of this position. Ọ̀tá rò pé òun ti di ọ̀nà, ṣùgbọ́n agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. The word of God told us in Psalm 30 verse 5. He said, "For anger endured but for a moment, his favor is life. Weeping may endure for a night, but joy cometh in the morning." Ọ̀nà àbáyọ mi, Olúwa là á. Ó ní òun sọ, he will turn your mourning to dancing. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó ní òun sọ ìbànújẹ́ mi ó dọ̀ ọ̀nà àbáyọ ayé mi, my way out, Olúwa là. Ó mọ bí tó wà yẹn. Ẹ mọ̀ kò sọ̀rọ̀ pé kinní kan, ẹ mọ̀ ń tẹ̀ ń fẹ́, ẹ mọ̀ ń tẹ̀ ń gbàlagbà fún. You know your request, you know your prayer. Kò nídìí kankan, ẹ ti mọ̀ ọ̀nà àbáyọ ẹni kó wá là. Olúwa lànà àbáyọ yìí. Olúwa lànà àbáyọ yìí. Ọ̀nà àbáyọ yìí fún ayé mi. Ọ̀nà àbáyọ fún ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi síbi àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù. Olúwa là á. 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 Ọ̀nà àbáyọ mi, ọ̀nà àṣírí mi là. Ọ̀nà ògo mi là. Ẹ pe orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó la ọ̀nà yẹn o.
Ọ̀nà kí wọn náà lè rí ọmọ gbẹjọ láyé. Olúwa là, mú mi jáde nínú tí mo wà yẹn. Olúwa mú mi jáde, lànà yẹn. Ọ̀nà àbáyọ ayé mi là. Ẹ sọ fún Ọlọ́run, my way out. Nínú àìsàn, Olúwa lànà àbáyọ. Ọ̀tá ò gbọdọ̀ yà ṣẹ́gun lórí mi. Ẹ sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tell the Lord that, Lord, the plans of enemy should not prevail over me. Ọ̀tá ò gbọdọ̀ yá ayọ̀ ìṣẹ́gun lórí mi. Ọ̀tá ò gbọdọ̀ yá ayọ̀ ìṣẹ́gun lórí ayé àwọn ọmọ mi. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ, ọ̀tá ò gbọdọ̀ ríṣẹ́ rẹ̀ ṣe lórí mi. Somebody pray, kò gbọdọ̀ ríṣẹ́ rẹ̀ ṣe lórí ayé mi. Ní orúkọ Jésù, má jẹ́ ọ̀tá ṣògo. Má jẹ́ kí ọ̀tá ṣe ògo. Somebody pray that prayer. Ọ̀tá ò gbọdọ̀ ṣògo nínú ilé rẹ o. Ní orúkọ Jésù, nínú ayé ọmọ rẹ gbogbo. Ọ̀tá ò gbọdọ̀ ṣògo ní ìrìn àjò mi. Can we lift our voice and begin to pray? Ọ̀tá mi ò gbọdọ̀ ṣògo ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run ní orúkọ, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nípa agbára àti ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, gbogbo ẹ̀tọ́ mi tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbà jáde. Ṣí wọn nídìí kúrò mẹ́. Gbogbo àwọn tó sọra wọn di òkè lórí ẹ̀tọ́ ayé mi. Anyone that made themselves a mountain over my blessing. Gbogbo alágbára tó sọra wọn di òkè lórí ẹ̀tọ́ ayé àwọn ọmọ mi. Wá kùbí tó gbà. Olúwa wá ṣí wọn nídìí. Wọ́n ti di òkè. Ó sọ fún mi pé tí mi bá ní ìgbàgbọ́ bí wóró mọ́sítádì, yóò sọ fún òkè yìí pé kó ṣídìí, yóò ṣídìí. Ẹ pé gbogbo agbára ènìyàn, gbogbo every principal tó lè sọra wọn di òkè pé nínú ọdún yìí pé ò lọ́mọ yẹn, pé kò gbàgbé ẹ̀kọ́ ọmọ yẹn ò lè ṣẹlẹ̀. Gbogbo agbára tó sọra wọn dòkè, gbogbo ogun tó sọra wọn dòkè lórí ayé mi láti jọ́ yìí, Olúwa ṣí gbogbo àwọn èèyàn tó sọra wọn di òkè ní o tó láìsí àwọn pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Olúwa ṣí wọn nídìí. Daddy, remove them. Wọ́n ti di òkè, Olúwa ṣí wọn nídìí. Wọ́n ti di òkè, Olúwa ṣí wọn nídìí. Gbogbo tó sọra wọn di òkè, they have made themselves a mountain before me, before my life. Gbogbo tó lè sọra wọn dòkè ní ayé ọmọ mi, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣí wọn nídìí. Olúwa ṣí wọn nídìí. Olúwa ṣí wọn nídìí. Ẹ pe orúkọ Jésù. Làpẹtòkò parusatayaba. Somebody pray that prayer. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo tó lè sọra wọn dòkè ní orúkọ Jésù ní ìran mi. Gbogbo tó lè sọra wọn dòkè ní ìran mi, ní orúkọ Jésù, ní ayé àwọn ọmọ mi. Gbogbo tó lè sọra wọn dòkè lórí iṣẹ́ mi. Gbogbo tó lè sọra wọn dòkè ní ilé mi, ní orúkọ Jésù, ẹ gbà ládùúà. Olúwa ṣí wọn nídìí. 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 Ask God to remove them. Gbogbo tó ń dá ọ dúró, gbogbo tó ń dá mi dúró tó jẹ́ rọ́mọ bí, gbogbo tó ń dá mi dúró tó jẹ́ rọ́kọ, gbogbo tó ń dá mi dúró tó jẹ́ ráyà, gbogbo tó ń dá mi dúró tó jẹ́ kiri àṣeyọrí, tó jẹ́ kiri ìwé ìgbélu yẹn gbà, ní orúkọ Jésù, tó jẹ́ kó lówó lọ́wọ́, tó jẹ́ kí iṣẹ́ yẹn gbì ọ́. Gbogbo tó ń dá mi dúró ní orúkọ Jésù, èyí tó jẹ́ kí ìyanu, tó jẹ́ kádùá gbà, gbogbo ohun tó ń dá mi dúró, gbogbo tó wà láyìíká àtàyídà nínú ayé àwọn èèyàn yìí, gbogbo tó yí ayé wọn ká, ní orúkọ Jésù, tó ń dá wọn dúró, èyí tó jẹ́ kí ìbéèrè kó ṣe tẹ́wọ́gbà, èyí tó jẹ́ kí ìyanu kó farahàn, ní orúkọ Jésù, ó tún sọ̀rọ̀ àwọn dòkè ní orúkọ Jésù. Olúwa ṣí nídìí. Olúwa ṣí nídìí. Olúwa ṣí nídìí. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣí nídìí. Gbogbo tó ń dá wọn dúró, tó ń dá ayé àwọn èèyàn dúró, tó ń dá ilé dúró, tó ń dá ọ̀nà dúró, ẹ sọ fún Jésù, bá mi ṣí wọn nídìí. Olúwa ṣí nídìí. Olúwa ṣí nídìí. Bí àná bàtà. Father, remove them. Remove it, O God. Remove it, O God. Remove it, O God. Remove it, O God. Ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Somebody pray. Ask the Lord to move, to kókó move that. Lord should remove that very thing. Olúwa mú kúrò. Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. That is, remove them out of the way. All those things as hindrances. Gbogbo tó dàbí ìdènà, tó dàbí dédé, dàbí ìfàsẹ́yìn nínú ayé àwọn èèyàn yìí. Ẹ sọ fún Jésù. Ó yá, mú kúrò, mú kúrò, mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ọ̀nà rí ayé mi là lónìí. My way out. Torí Ọlọ́run ni Olúwa ní ìpín mi. He said, "The Lord is my portion." Olúwa ní ìpín tiẹ̀. Ọ̀nà mi là lónìí. Olúwa, ìwọ ní ìpín ayé mi. Tàbí kò sí nǹkan tá gbẹ́kẹ̀lé ju agbára Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ ni oògùn ó máa ń fèlè. Bẹ́ẹ̀ ni oògùn wọn ní ewé máa ń ṣàkó. Ẹni tó bá gbẹ́kẹ̀lé ewé yóò ṣàkó. Tó sì gbẹ́kẹ̀lé agbára kan, ìjọ tí ẹni tó bá ti kojú ẹni tó jù lọ, ìjọ yẹn ni nǹkan bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni ìjọ tí èèyàn bá ti pàdé ẹni tó ju olúwa ẹ̀ lọ, Gbogbo ẹ̀ ló sọ ló yí dànù. Torí mo sọ pé mo ní ìjọba òkùnkùn, ìkan bá jù kan lọ, ìkan láti submit ni. Ẹni tí wọ́n lè bá náà ni èṣù á submit wájú òun ní Ọlọ́run. Ẹ̀hún náà ni mi ò mọ ẹlòmíjọ́ tó yàn tẹ̀lé ẹlòmíì tẹ̀lé bá gbà kó tẹ̀lé wá ń ṣe. Ìjọ tí èèyàn ti wá ń ṣe ṣọ́nà àbáyọ wá wà. Tẹ́lẹ̀mí bá sọ mi tó ti yà fún yín bẹ́ẹ̀ ṣe máa lanu rè pé ee ee ee. Bẹ́ẹ̀ ni kò bá wẹ̀ jẹ́ ni, kò bá dúrà jẹ́, kò bá Kírísítẹ́nì jẹ́, kò bá gbàgbọ́ jẹ́. Ẹ̀sìn bàbá wa ni, àwọn fọ́fadà wa ló ń ṣe. Màtara rẹ̀ bẹ̀. Hallelujah. Kò bá nǹkan kan jẹ́. Kò bá àwọn forefathers wa ni. Ohun àbáláyé wa ni. Ohun àbáláyé wa ni. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ mi sọ bẹ́ẹ̀, àwọn sọ bẹ́ẹ̀. Ohun àbáláyé, olóhun àbáláyé wa ni. Àwọn forefathers wa. Kò ṣẹ̀ṣẹ̀ náà. Àwọn nǹkan tá ìgbàgbọ́ ló gba ìsìn lọ́wọ́ wa. Àwọn ẹ̀sìn ìgbàgbọ́ ló wá fún wa láti kó wa lómi ọbẹ̀. Ẹ jẹ́ ká padà sí ẹ̀sìn bàbá wa. Ẹ̀sìn bàbá rẹ o. Mo sọ gbogbo àwọn tó wá, gbogbo wọn náà gba Jésù náà ni. England wọ́n gba Jésù náà ni. Àwọn náà ní ẹ̀sìn. Wọ́n lè mú wá sí Nàìjíríà, àwọn Amẹ́ríkà náà gba Jésù náà ni. Jésù ẹnìkan ni, ibìkan ló ti bẹ̀rẹ̀. Not in is the principle of him and what bad in that principle of Jesus Christ? Kí ló ní àbùkù nínú àmì sọ báwọn èèyàn ṣe ń ṣe náà is totally different báwọn èèyàn ṣe ń ṣe. But that principle of that identity himself, the divine himself, Jésù ọ̀gá fúnra rẹ̀ kò sí nǹkan tó kò ní àbàwọ́n kankan. Is a way of life for someone to live. Ìgbé ayé bó ṣe mi sọ àwọn bá a ṣe ń ṣe, we might be doing it wrongly. Àwa lè gbà á. Pastor kan lè ṣe nǹkan tí ó bad, kò ń ṣe pé Jésù yẹn gan nìyẹn. That's me. Èmi náà lè ṣe nǹkan tó bad sí. It's not pé Jésù yẹn gan kọ́ lèmi. Ohun tí Jésù yẹn gan, he has the weight. Ohun tí Jésù yẹn jẹ́ tó kò bàbá kó gbé ẹ̀sìn bẹ́ẹ̀ bí ẹ̀sìn ẹ bàbá rẹ bá lè gbé lọ síjọba Ọlọ́run káwò tó bá ní ìrètí ìjọba Ọlọ́run fún ọ. Jésù ní èmi ní ọ̀nà àtìtọ́ àti ìyè. Ẹni tó bá gbà mí gbọ́, ohun tó bá kú yóò yè. Ọ̀run ni yóò mẹ́ni tí ó là. Ọ̀run Bíbélì sẹ́ni tí ó là. Bí ẹni tó bá gba Jésù gbọ́ ni yóò là. Ọ̀run ló bá mẹ́ni tí ó là. Ẹni tó sọ bẹ́ẹ̀, you can people have gambled it. Àwọn ẹni tí gamble lórí ẹ̀. Àwọn tó ti mọ ibi tó wà ó, wọ́n ti mọ ibi táwọn wà báyìí. Ó sì ti wà too late. Ẹ jẹ́ kí n lọ tún ṣe kọ́. So ìgbàgbọ́ nínú ẹ̀ tó ta mo pé yóò sì gbé ọ́. That's why have you ever experienced ǹjẹ́ o ti rí? That's why when you are mo fi gbàdúrà pé kó fi ara ẹ̀ hàn yín. There's no doubt. Kí ni Thomas ó doubt ẹ̀? No, kò bá bínú. Ó mọ̀ ó kò bínú sí Thomas o. Gbà Thomas yẹn burúkú ni ẹ. Mo lè jíǹde. Ẹ mo lè tún sọ kọ́tọ̀kọ́tọ̀ yẹn. Kò tiẹ̀ bínú kò ó fẹ́ kó mọ̀ pé òun ni àjíǹde àti ìyè. Kò bínú. Níjọ́ tó sọ Jésù kò kúkú sí kò bá ń bẹ̀. Gbà wọ́n ní Jésù ti jíǹde. Àwọn tó rí Jésù wọ́n sọ pé Jésù master ó wá lánàá. Ah, master wo? Ẹni tí mo rí tó kú tẹ́pẹ́ wọn ti dákẹ́ tó ti sin. Master wo lẹ́ ń sọ? Ẹ má tọ́ra yín bí yìí. Ah, master wá lánàá. Òun ò gbàgbọ́ o torí pé master tẹ́ ẹ̀ sọ yìí, èmi rí kó kú o tẹ́ ẹ̀mí bọ́ fínfín lẹ́nu ẹ̀ o, wọ́n nà pa o. Ó wá bí lánàá. Ẹ o Jésù náà ó sì mọ̀. Jésù ò mọ̀ pé wà ó mọ̀ pé Ọlọ́run ń gbọ́. Jésù ti gbà tó wá wà, Jésù wá fara gbà tó wà bẹ́ẹ̀ bá yọjú sí wọn. Ah ah, ó bá ní pé ó bá ní kó fọwọ́ kan bí àpá yẹn, ó ní kó fọwọ́ kan ilé. Ó make sure pé òun ni. Ṣé mi ni àbí? Ah, ó ní ó dẹ̀ pé is a Jew. Remember, Thomas is a Jew. You don't supposed to say it. He said one word was so profound. Only my Lord, my Lord and my God. Ó dẹ̀ worship ẹ̀. Remember, it's only God that can deserve the worship. When the angels of God appear in the Old Testament, if someone to worship, say, "Don't worship me." Remember in the book of Revelation, má worship me o, áńgẹ́lì lásán lòun o, jọ̀ǹtọ̀ Ọlọ́run o, má kó bá mi o. I'm just ordinary servant like you. But Jesus received that worship. Jésù bá wí fún un. Yà má sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, ó gbà á. He received it. My Lord and my God. Olúwa àti Ọlọ́run mi. Ó pè ní Ọlọ́run ẹ̀. So he never denied it. Bàbá sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, don't say it. Ah, ó receive it. Ó gbà á.
The blessed are you, Thomas. Torí pé orí mi ló gbàgbọ́. So if a doubts in your heart, there's no problem. But don't stay in that doubt. Jésù náà fẹ́ farahàn. Kò bínú sí Thomas pé, "Ah, ọmọ burúkú ni ẹ́, bó ṣe tẹ̀lé mi for 3 years bẹ́ẹ̀ yẹn, o lè sọkúsọ lòdì à ń sọ lẹ́yìn mi náà, ẹ mo lè farahàn." Ó mọ̀ pé èèyàn ni. So ó fi the same thing, he want to prove himself to you. Bẹ́ẹ̀ náà, ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé yín yẹn ṣe pé ó mú iyèméjì wá Ọlọ́run. Ṣọlọ́run á dẹ̀ wà ràn mí lọ́wọ́? Ṣọlọ́run dẹ̀ wà báyìí? Ṣọlọ́run á dẹ̀ ṣe àṣẹ? Jésù lè lágbára nínú ayé mi. Ó fẹ́ fi hàn. But when he has revealed that to you, and now you are still saying something else, now it's leading to sin. You can pass through things in life, but wọ́n ti fara rẹ̀ hàn fún ayé rẹ̀. Wọ́n á gbàdúrà lónìí. The Lord Jehovah God will manifest himself to you. Gbogbo ogun pápátá, gbogbo tó ń dààmú ọkàn yìí tẹ́ gbé wọnú àdúrà yìí, ọ̀run kò yanjú ẹ̀, ọ̀run kò yanjú ẹ̀, ọ̀run kò yanjú ẹ̀, ọ̀run kò yanjú ẹ̀. Torí wo ni ìpín wa? Olúwa ní ìpín wa. Ní orúkọ Jésù, ní ààbò wa àti agbára wa is our portion. Ní orúkọ Jésù, gbogbo ènìyàn tó wọnú àdúrà wa, mo dúró lábẹ́ májẹ̀mú Ọlọ́run, mo dúró lábẹ́ májẹ̀mú Olódùmarè, ní abẹ́ májẹ̀mú orúkọ Jésù àti ọ̀rọ̀ rẹ̀. Mo dúró abẹ́ májẹ̀mú ìpè náà pé kí n máa lọ, pé òun ó ṣẹ́gun gbogbo náà ní orúkọ Jésù. Gbogbo ń tẹ́ gbé wọnú àdúrà yìí, Ọlọ́run kò ṣẹ lónìí, Ọlọ́run kò ṣẹ lónìí, Ọlọ́run kò ṣẹ lónìí. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Mo sọ̀rọ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Lábẹ́ májẹ̀mú mo ti sọ̀rọ̀, lábẹ́ orúkọ yìí mo ti sọ̀rọ̀, èyí tí ń ṣe Jésù ọmọ Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù, èyí tí ń ṣe Jésù ọmọ Ọlọ́run alààyè, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀. Gbogbo tó ń dààmú ọkàn, gbogbo tó ń dààmú ọkàn, gbogbo tó mú ọkàn pòrúurú, gbogbo tó mú ìbànújẹ́ wá, gbogbo tó mú ẹkún wá lọ́sàn-án tàbí ní òru ni nínú ayé àwọn èèyàn yìí, mo dúró lábẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ. Mo ní orúkọ Jésù, mo dúró lábẹ́ májẹ̀mú iṣẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Mo fẹ́ kó fi ara rẹ̀ hàn fún kẹ́ kó sì fi ara rẹ̀ fún Tọ́mọ́sì, tó fi ara ìyanu rẹ̀ hàn fún, tó sì gbàgbọ́. Mo fẹ́ káwọn èèyàn yìí kan lè gbàgbọ́ pé ìwọ ni Ọlọ́run ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìbànújẹ́, gbogbo aṣọ ọ̀fọ̀, Olúwa fàyà. Jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ìyanu wọn kó ṣẹlẹ̀, ìyanu wọn kó ṣẹlẹ̀, ìyanu wọn kó ṣẹlẹ̀. Gbogbo tí ayé ti ta ní kókó láyé sọ pé kò sí bó ṣe lè ṣe, o bá gorí òkè ju 10 ju bẹ́ẹ̀ lọ. Ẹ o lè yẹn lè gorí òkè, ṣùgbọ́n ọ̀dọ̀ Jésù lẹ sátọ̀ wá. Jésù la ké pè. Lórúkọ Jésù, kó ní ìyànjú lónìí. Ogun yẹn padà lẹ́yìn rẹ. Gbogbo ìdààmú yẹn fi ayé rẹ lẹ̀ ní orúkọ Jésù. I will pray that that thing disappear from your life, disappear from your home in the name of Jesus. Gbogbo ọ̀nà àbáyọ yín kó bẹ̀ sí là. Gbogbo ìyanu tẹ́ ẹ̀ ń retí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ògo tẹ́ fẹ́ rí tẹ́ wọnú àdúrà kó bẹ̀ sí farahàn. Èyí ni ìparí oṣù, èyí ni ìparí oṣù yìí. Gbogbo ogun tó ń dààmú yín, lórúkọ Jésù, kó bá oṣù yìí lọ. Oṣù tẹ́ fẹ́ wọ̀ yẹn, ìkàbàdéèrè ànáńdà òṣà, ọ̀nà kó là. Ìwọ ọ̀nà àbáyọ lórúkọ Jésù, èyí tí ayé ò lè dì í. Ìwọ ọ̀nà àbáyọ àì máa ṣàìdá lórí àmà wọ́n ṣàìdá wọ́ọ̀ máa ṣàìdá kórìà ìgbà pírú ṣàìdá àì máa ṣàìdá kàbà. Gbogbo alágbá tó máa ń gbogbo àtùpà ayé tí ayé fi ń gbó, tó fi ń wo ìmọ́lẹ̀ ayé rẹ, tó fi ń wo ọ̀nà rẹ, gbogbo tó bá ń lo tó ń lo àtùpà, tó máa ń lo àtùpà, tó máa fi ń wo ògo ayé ẹni tó bá ti tàn án, tó máa fi ń wo ọ̀nà àbáyọ, lórúkọ Jésù, kó má ṣiṣẹ́ fún mọ́. Lórúkọ Jésù, kó má ṣiṣẹ́ fún mọ́. Gbogbo ẹni tí máa ń lo àtùpà, gbogbo ẹni tí máa ń taná láti wo ògo ayé ẹni, gbogbo ẹni tí máa ń taná láti mọ ọ̀nà ayé ẹni pé mo fẹ́ lọ mọ bí ẹni fẹ́ ṣe o, mo fẹ́ mọ ibi tó ń lọ, mo fẹ́ mọ ohun tó ẹni tó fẹ́ ṣe lóore, mo fẹ́ mọ bó ṣe máa ràn lọ́wọ́, tó máa ń tan àtùpà láti wá wo, láti jẹ́ bí ìmọ́lẹ̀ fún, láti mọ tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ, lórúkọ Jésù, kó kú lónìí. Kí àtùpà yẹn kó má ṣiṣẹ́ fún mọ́. Ní ohun èlò òkùnkùn yẹn kó má ṣiṣẹ́ fún mọ́. Ohun èlò òkùnkùn yẹn kó má jẹ́ fún mọ́. Ohun èlò òkùnkùn yẹn kó má jẹ́ fún mọ́. Ohun èlò òkùnkùn yẹn kó má jẹ́ nú ayé tiẹ̀ mọ́. Ní orúkọ Jésù, kó má jẹ́ nú ayé ọmọ rẹ. Awo ògùn ayé ẹni, awo ògùn ayé ẹni.
Àwo ògo ayé ẹni, àwo ògo ayé ẹni, lórúkọ Jésù, ọ̀run kò yí dànù. Mo lọ sí ọjà náà ni, ọjà ni mẹ lẹ́gbẹ̀ẹ́, kò jìnnà sí ilé mi yìí náà. N bá lọ, n bá ẹnìkan, arábìnrin kan jókòó bẹ́ẹ̀, jókòó sínú ọjà yẹn. Ah, ó bá ní kí wá, ó ní n bá súnmọ́ ní ẹ ní kí n mọ́wọ́ mi wá. Ẹ mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní kò ń fẹ́ bá mi wo ògo mi. Ẹ mo ní kí ló wí? Àmọ́ wa, mo ní má wọrí, mo ní kò nídìí kó bá mi wò. Mo ní èmi gangan lè wo tiẹ̀. Mo ní èmi gangan mo lè bẹ wo tiẹ̀ náà. Ah, ó ní ẹ ó ní èmi náà lè ṣe. Mo ní èmi náà lè wo tiẹ̀. Mo ní but èmi ò, Jésù ní gbẹ́kẹ̀lé tí a sì fi wò ó. Ó ní kí n mọ́wọ́ mi wá, òun àbá mi wò ó. Ọ̀pọ̀lọpọ̀ pé tí ń wò gbọ́ ayé ẹni ẹ tí mo fẹ́ wò mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ti gbọ́wọ́ rẹ̀ síbi nǹkan mi. Ẹlòmíràn bá mi wò gbọ́ ayé mi o, wọ́n ti mógo lọ. Ẹnikẹ́ni tí ń wà àtùpà ayé rẹ̀ báyìí máa ṣàìdá, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Gbogbo àgbà tí ń tàn mọ́lẹ̀ òkùnkùn, tí ń tó àtùpà láti wo ayé ọmọ, láti wo ìrìn àjò ẹ, láti wo ìgbésẹ̀ rẹ ibi tó ń lọ, láti wo tó fẹ́ ṣẹlẹ̀ sí ọ, ní orúkọ Jésù, ọ̀run dá iṣẹ́ rẹ̀ nù. Àyà náà bó sàtà ipá tàbí kàbá, ipá yẹn ò ní ṣiṣẹ́ lórí ayé rẹ mọ́. Ọ̀nà tiẹ̀ là. Gbogbo tẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run fún, tí Ọlọ́run bá lè wo pé tó wo Tọ́mọ̀sì ìjọ yẹn, tó sì fi ara rẹ̀ hàn fún pé kó lè gbàgbọ́, gbogbo tẹ bá wá sínú àdúrà yìí pé kẹ́ ẹ lè gbàgbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀nà Ọlọ́run, pé wo ni Jésù Olúwa Ọlọ́run alààyè yìí, ó yá kó yanjú ọ̀rọ̀ yìí. Let every case be settled. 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 Ní ọ̀rọ̀ yín kó ní ìyanjú, ayé yín kó rà àánú gbà, ògo náà kó fara hàn, ojú ò ní tì yín, ẹ̀ ní sọkún, ojú ò ní tì yín, ògo Olúwa kó bú jáde. Ohun tẹ́ bá wọnú àdúrà yìí tẹ́ fi wá ní àṣálẹ́ yìí, let God settle it. Ìmọ́lẹ̀ kó tàn, ògo ayé yín kó fara hàn, kí ìlérí Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára. Ẹ ní sọkún nínú oṣù tá a fẹ́ mú yìí, ó ní parẹ́ sínú ẹ̀. Oore ọ̀fẹ́ tó mú ọ jáde nínú eléyìí yóò mú ọ wọnú eléyìí. Ó rí ìyanu, ó rọ́nà àbáyọ, ó rí bá ti ṣe, ó rí ọ̀nà gbégbá. Gbogbo alágbá níwájú ẹ̀ ó ṣubú. Ó ní sọkúnú ẹ̀, ó ní banújẹ́, yóò pè ọ́, yóò ṣeré. Gbogbo ẹni tó ń wọ́n Olúwa kó rántí yín, Olúwa kó ṣí yín nínú. Ó ní orúkọ Jésù, Olúwa kó rántí yín, Olúwa kó ṣí yín nínú, Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó dá yín lóhùn, àdúrà yín kó gbà, bẹ́ẹ̀ ni ó rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú lọ́la. The Lord your God will strengthen you and uphold you and do great things in your life. Ìgbàgbọ́ ni. When you pray, just believe in God and leave the rest for God. Ní àbá ti gbàgbé, and now you begin to expect now. Wọ́n bẹ̀rẹ̀ sí retí pẹ̀lú ìgbésẹ̀ rẹ̀. You begin to expect. Ọlọ́run tí kì í dúró táwọn tiẹ̀ yóò bọ̀ ṣe. Ọlọ́run kò yóò mi ẹ̀ sínú agbára àjíǹde kó wọnú mi lọ. Ògo Ọlọ́run kó bú jáde lórúkọ Jésù, kẹrí ìyanu. Gbogbo ènìyàn lórúkọ tẹ́ ẹ̀ mú iṣẹ́ ìránṣẹ́ tí ẹ̀jẹ̀ ó lọlẹ̀, kọ́lọ́run gbé inú sókè, kọ́lọ́run kó ṣe ìyanu. In any area that have been of help in this ministry, lórúkọ kọ́lọ́run kó ràn yín lọ́wọ́. In any area those who are sharing, doing things, supporting, in any areas of life that you have been a blessing, even though being staying coming, ọ̀pọ̀lọpọ̀ you are here for years. It's part of it. You are giving your support. Some people are here, they are here for years. That's support right there. You are staying with somebody. It's support too. Imagine you open the line in Jesus' name. Ẹgbẹ́ àti family rẹ̀ ẹ ẹ pé nǹkan ṣẹlẹ̀ náà. Lórúkọ Jésù, ìyanu kò ṣẹlẹ̀ ní ayé yìí. Kẹrí ògo náà, ojú ò ní tì yín. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kò ṣẹ mọ́ yín lára. Mo ní kí Ọlọ́run kó gbé ọwọ́ lé yín lórí. Ọwọ́ rẹ̀ lórúkọ Jésù kó gbé lé yín, kó gbé lé ọmọ yín lórí. Ní orúkọ gbogbo ọwọ́ ọ̀tá, kọ́lọ́run kó gbé kúrò. Kọ́lọ́run kó gbé ọwọ́ rẹ̀. Let God touch you. Lay his hand upon you. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé yín lórí. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó gbé ọwọ́, kẹ́ ẹ rí ọwọ́ náà nú ayé yín. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé yín lórí. Ọlọ́run kó gbé ọwọ́ lé yín. Gbogbo aṣọ irin tó jẹ́ kí ayé ẹni move faster, kọ́lọ́run kó gbé kúrò. Gbogbo aṣọ irin tó jẹ́ kí ayé ẹni rìn kó rìn dára, kọ́lọ́run kó mú kúrò. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé yín lórí. Kí Ọlọ́run kó gbé ọwọ́ lé yín lórí, kó gbé ọwọ́ lé iṣẹ́ yín, kó gbé ọwọ́ lé ọ̀nà yín.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Orílẹ̀-èdè Nàìjíríà, we pray for Nigeria. Má jẹ́ ó bàjẹ́, Olódùmarè o. Má jẹ́ ó bàjẹ́. Ìfẹ́ rẹ kó ṣẹ bẹ́ẹ̀. I only pray for the will of God. Ibi tó ń lọ ní kó lọ, Olódùmarè. Ìfẹ́ rẹ kó ṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Thank you for being here. God bless you. Bye bye. See you later. God bless you. Bye bye.